Ọdún tán báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lójú pẹrẹu. Tada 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you, thank you, thank you, thank you once again for joining me. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Don't forget, for your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is always down. It's going to be in the comment section area and in the description box down there. Thank you once again, guys. Let's quickly get into it. It's going to be a very quick one. Don't forget that I have posted a video, a reply video to Toyin Gangan on SMC Analysis TV. Go and check that video out as well. Now, back to today's discussion. It's going to be a very quick one, like I said.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Ní ọmọ Yorùbá àbìdí yànyàn Yorùbá, ẹni tó bá gbọ́ Yorùbá tí ò bá sá sòbí á gbé ẹni náà. We all know Àgbàlá Gabriel, ìyẹn Pastor Gabriel, but they call him Agbala Gabriel. And we all know Dr. Oriyomi Hamzat, Mr. Ori, let me say Mr. Oriyomi Hamzat. We all know what both of them are into. This one is a pastor and does charity work, while this one is a journalist, a presenter that has a radio station and does a lot of charity works as well. Now, at the moment, Oriyomi Hamzat went to the Holy Land, Mecca, and Agbala Gabriel helped all these veteran actors and actresses, that is the old ones that people have even forgotten about them, and their health are you know their health are nothing to write. This Yoruba industry, they don't help themselves. You'll be seeing somebody like a past Latin, Mr. Latin will be saying they are not part of a Lankin group, so they cannot help them, they cannot shake back the shagbon. You see all these actors and actresses building millions of houses, parties, so forth and so on. Meanwhile, the old ones, they are there, their health are deteriorating, they have nothing to write home about. Within the Yoruba community, within the Yoruba industry, they don't help themselves. Wọn kì í ranra wọn lọ́wọ́. Àfi kọ́ máa ṣe party, kélé sọ pé òun kọ́lé one 500 million, kélé náà òun fẹ́ ṣe party kiri kan. Gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Gbogbo àwọn àgbààgbà nínú eré ìtàgé tó jẹ́ pé àwọn ni wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn ní ayé àwọn old old Eléré ìtàgé, gbogbo àwọn yẹn tí wọn ò rí ṣe, tí wọn ò rí jẹ, wọn ò help wọn. Àwọn bàbá nínú eré, wọn ò help gbogbo wọn. Irú odidi Lálùdé kó má ní mọ́tò, Parí Olódó kó má ní mọ́tò. Ah ah, oh, in fact, ó worst, ó worst. So for the past some weeks now, Agbala Gabriel has been, through his charity foundation that people are donating money for, has been helping all these actors, the old ones that people have forgotten, that their junior colleagues have forgotten about helping them. And they have health issues, and the one that are not even, that has nothing going on for them. He has been helping them through his foundation, so forth and so on. And we all know Mr. Oriyomi Hamzat as well. So Mr. Oriyomi Hamzat came out, was it yesterday or the day before yesterday? He did two shows, but the first one he did, he explained that some people started calling him. You know, he's in Saudi Arabia at the moment to perform the Hajj. He said many people started calling him and started telling him that, ah, Agbala Gabriel o, ó ti ń gba iṣẹ́ ìṣe o, is copying you now. That Agbala Gabriel is copying you, that is collecting your job, is ó ti ń gbaṣẹ́ ẹ̀ ṣe, ó ti ń copy copy ẹ̀. Pé òun wá dá àwọn ènìyàn lóhùn pé à copy òun báwo, ṣé òun nìkan ni òun ò lè dá ṣe náà, ojú ẹyẹ tẹ́yẹ fò. So he explained a lot of things in that video that people started calling him that Agbala Gabriel o is copying you, is doing what you are doing o, ìgbà kan o, àwo kan o. Those are bad belle people. It could be people from the Adedoyin sector that would just want to cause rancor and stuff like that. And so that is why he said he came out to give a reply to them and for the public to know about it. And he explained that even Agbala Gabriel himself has come to his own radio station to ask for help for someone before. Pé him and Agbala Gabriel, they are cool, they have nothing against each other. Agbala Gabriel ó gbé ọ̀rọ̀ àwọn opó, àwọn àgbàlagbà, ó gbé àwọn ọ̀rọ̀ Nollywood ló ń help. Òun tóun dẹ̀kẹ̀rẹ̀ tó bá ti jọ̀rọ̀ ìdílé, àwọn àgbàlagbà, àwọn opó, ọkọ opó lòun, bàbá àwọn ọmọ lòun, àwọn ọmọ and stuff like that. Iṣẹ́ àwọn méjèèjì kò papọ̀. Pásítọ̀ nìkan, eléyìí radio presenter tó ní radio station ni. So òun ò dẹ̀ lè dá gbogbo ẹ̀ ṣe. So òun give accolade, he was praising and appreciating Agbala Gabriel, that those people that are saying that Agbala Gabriel is copying him and stuff like that, that they should stop saying all that. Òun nìkan ò lè dá gbogbo ẹ̀ ṣe ní Ìbàdàn. Tágbàlá Gabriel náà tóun náà bá mú àwọn actors tàbí àwọn actresses tó face tó ń ràn lọ́wọ́ ẹ̀, kò pọ̀ jù. Òun náà lè máa ṣe ti tòun lọ. Ojú ẹyẹ, ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára. Òun nìkan ò lè dá gbogbo ẹ̀ ṣe nílẹ̀ Ìbàdàn. That àwọn èèyàn tó ń sọ gbogbo yẹn, kí wọ́n stop láti máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And suddenly you see some bloggers started coming out saying that Oriyomi Hamzat is jealous of Agbala Gabriel, that why will he come out and do that video? Many people did not even sit down to listen to the video to the fullest to understand why he came out to do that video. Ó ní àwọn èèyàn ń pè òun pé Gabriel òun copy òun o, ó ti ń gba àṣẹ òun ṣe o, òun ní copy òun bíi ti báwo. Òun Oríyọmí Hamzat kọ́ ló bẹ̀rẹ̀ charity work ní ilẹ̀ Ọ̀yọ́ State. So which copy is there? Which copy? Ṣé gbogbo èèyàn lòun lè ràn lọ́wọ́ ni? Gbogbo èèyàn kọ́ lòun lè ràn lọ́wọ́. Òun máa máa ṣe tòun, Gabriel náà máa máa ṣe títí ẹ̀. And he praised Gabriel, he prayed for him, he praised him ipe èèyàn òun ni Gabriel, that Gabriel has even come to his own place before to ask for help for someone. Ó ní kódà tóun bá dé gan, òun ní eléré tàbí actor kan náà táwọn èèyàn ti gbàgbé tóun máa tún connect mọ́ kó ba lè ràn lọ́wọ́, kó ba lè ràn lọ́wọ́.
Tí Àgbàlá Gabriel bá mú àwọn actors and actresses táwọn èèyàn ti gbàgbé, tí wọ́n ti tí health wọn ti ń fail wọn, tó wọn rí kankan ṣe, táwọn junior wọn dẹ̀kẹ̀rẹ̀ tó ń rìnrìn tí wọn ò rántí wọn pé wọ́n wà láyé mọ́, tágbàlá Gabriel bá mú yẹn láti máa ṣe yẹn, Oríyọmí Hamzat náà máa padà lórí gbogbo àwọn iṣẹ́ tóun náà ń ṣe. Kọ́kọ́rọ́ alátẹ̀ wà ń bẹ̀, ọkọ àti ìyàwó tó ràn lọ́wọ́ wà ń bẹ̀, àwọn èèyàn tó ń fún lówó tó ń set up wà ń bẹ̀, àwọn opó wà ń bẹ̀ tó ń dá lóhùn, àwọn ọmọ kéékèèké ó wà ń bẹ̀ tó kọ́lé fún wọn, tó ń fìdí wọn, tó ń ṣe gbogbo ẹ̀ ó wà. So mélòó ni Oríyọmí lè ṣe? Gbogbo ẹ̀kọ́ ló lè ṣe. So tágbàlá Gabriel náà tóun náà bá mú ilé náà ṣe, calendar person náà tún jáde lóhùn, tóun náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe charity, ilé ayé máa ṣe kí ni, ó máa rọrùn. That there is nothing pé Àgbàlá Gabriel o that is copy, that nobody should be saying, káwọn èèyàn máa sọ bẹ́ẹ̀, that nobody is copying each other. And he gave accolades and praised Agbala Gabriel in his video. And then he came out another video again to tell people pé kí lòun fẹ́ máa jealous lára Àgbàlá Gabriel, that people started saying he's jealous of him. Kí lòun fẹ́ jealous lára Àgbàlá Gabriel? Èèyàn òun ni, bí ọmọ ló jẹ́ sóun, tó ń máa wá sọ́dọ̀ òun dáadáa ní radio station òun dáadáa, tó jẹ́ pé ó ti bá ràn lọ́wọ́ gan wá sọ́dọ̀ òun, tóun dẹ̀ ṣe fún un. So kí lòun fẹ́ máa jealous lára Àgbàlá Gabriel in the first place? That people, àwọn èèyàn bloggers ló kàn fẹ́ dá wàhálà sílẹ̀ níbi tí kò ti sí wàhálà. Àgbàlá Gabriel ti ń múṣẹ́ tiẹ̀ ṣe. Àwọn àgbààgbà inú industry tán ti gbàgbé, òun lòun ràn lọ́wọ́. Oríyọmí Hamzat náà ṣe títí. Kò sí anybody tó lè gbaṣẹ́ èèyàn kan ṣe, kò sí anybody tó ń copy anybody. Òun Oríyọmí nìkan ò lè dá gbogbo ẹ̀ ṣe. And majority charity tí Oríyọmí máa ń ṣe, èyí tó ń fi owó àpò ara ẹ̀ ṣe ló pọ̀ jù, ó pọ̀ ju èyí tó ń gba donation fún ká lọ́wọ́ public lọ, which everybody knows. Àfi tó bá jẹ́ pé alájẹsẹ́ làwọn èèyàn, gbogbo Ìbàdàn ló mọ̀ pé Oríyọmí kan ni, Ìbàdàn kan ni, pé kíyàn ràn yàn lọ́wọ́. Àgbàlá Gabriel has a foundation. People donate. It's not bringing money from his own pocket to help those people. It is donation from people through his charity. And they donated the money and he put the money to use where he's supposed to use it. But Oriyomi Hamzat, majority of the charity work that Oriyomi Hamzat does, púpọ̀ nú ẹ̀, àpò ẹ̀ ló ti ń mú owó láti ṣe púpọ̀ nú ẹ̀. Ó ní nítorí òun ò like pé kóun wá lé ní ẹ̀dáwó fẹlẹ̀, kóun wá lọ, wọ́n máa pò wọ́n ní alágbe. The majority, to the extent that Oriyomi dá one bíi Gumi àbẹ̀wò ló ti ń pè láti máa yá àwọn èèyàn ló bí pé kíyàn invest bíi 20 million síbì kan. You know he has different Oriyomi fan base all around Ibadan and other states as well. Ó dẹ̀ ń yá àwọn èèyàn lówó láti má fi interest sí i. Àmọye kẹ̀kẹ́ napep tó ti rà tó gbé sáwọn èèyàn nídìí kọ́ máa san iye iye báyìí mo rà á, ẹ má fowó kankan lé. That is helping people. Ok, ẹ gbà, ẹ lọ máa fi tajà. That is helping people. Tẹ bá ti ń tajà, ẹ máa san iye, ẹ máa dá owó yẹn padà díẹ̀díẹ̀ with no interest on it. He has done a lot. Nobody in Ibadan will not say pé kò sí anybody tó lè gbàṣẹ Oríyọmí ṣe, kò sí anybody tó lè gba personality àbí popularity ẹ̀ when it comes to philanthropy, when it comes to philanthropists helping people. Nobody can. Nobody can. The whole of Ibadan, the whole of Ibadan ló mọ Oríyọmí Hamzat. Gbogbo Ìbàdàn kan ló máa mẹni tó ń jẹ́ Gabriel, ìyẹn Àgbàlá Gabriel. It is not everybody that will know who is Àgbàlá Gabriel, but nobody in Ibadan will say pé òun ò mọ ẹni tó ń jẹ́ Oríyọmí. And it is not only the Àgbàlá Gabriel is not just helping only the Christian, he's also helping Muslims, same way with Oríyọmí Hamzat. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká dájà sílẹ̀ níbi tí kò ti sí wàhálà rárá rárá.
Kò sí anybody tó ń copy ara wọn. Oríyọmí ó dìídì jáde wá ṣe show yẹn pé ẹ̀yin tẹ́ ń pè òun, tẹ́ ń comment kiri, tẹ́ ní Gabriel ń copy òun, Gabriel ò copy òun o. Èèyàn òun ni Gabriel jẹ́, èèyàn òun ni Àgbàlá Gabriel jẹ́, tóun ti pàdé ẹ̀ dáadáa, tó ti wá sí radio station òun dáadáa, that he is his person, that tóun bá rí àwọn actors àbí nǹkan kan mẹ́rin tó máa ní ìrànlọ́wọ́, òun máa máa tarí ẹ̀ sí. Tó bá jẹ́ pé ibi tóun dì mú nìyẹn, òun máa tarí ẹ̀ sí wọn. Mélòó lòun fẹ́ ṣe tán? That nobody is copying anybody, nobody tó fẹ́ gba iṣẹ́ anybody ṣe, because òun ò lè dá gbogbo ẹ̀ ṣe. So I don't understand how bloggers started twisting the whole thing, saying that he's jealous of Agbala Gabriel. Ìṣègbà, how can, what is Oriyomi going to be jealous in Agbala Gabriel? Jealousy as in what sense? Jealousy as in one sense? Gbogbo oore tí Oríyọmí ti ṣe fún àwọn èèyàn ní orílẹ̀ ayé yìí, Àgbàlá Gabriel ò tí ì ṣe one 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 tenth ẹ̀, kò ì ṣe é. Tó Oríyọmí dẹ̀ ṣe máa máa ṣe lọ dọ́là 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 ni tí gbogbo wa dẹ̀ ń rí i. Ẹ mọ gudugudu méje yàyà mẹ́fà tó jà lórí ọ̀rọ̀ Timothy lásán yẹn ni, to the extent that he was sued to court. Orí Adédoyin sue ẹ̀ sí court several times. Owó kọ́ ló máa fi gba lọ́ọ̀yà, ṣèbó owó ara ẹ̀ náà ló ná láti gba lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, and many, many, many things like that. There are some cases tó máa gbé wá tó máa dá sí kọ́kọ́rọ́ alátẹ, tó jẹ́ pé wọ́n tún máa sue ẹ̀ sí court. Owó ara ẹ̀ látún ná láti gba lọ́ọ̀yà, láti ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀kọ́ ló máa sọ síta. Majority of the charity that Oriyomi does, he does it out of his own pocket. Òun ló pọ̀ jù nínú wípé kó gba donation. Òun náà máa ń gba donation o, but èyí tó ń ṣe tó ń mówó lápò ara ẹ̀ ó pọ̀ ju donation tó ń gbà lọ on his charity. Bàbá ọmọ dẹ̀dẹ̀ ni, bàbá opó, bàbá ọmọ, kò sẹ́ni tí ò mọ̀ ọ́. So kò sí nǹkan kan tó ń jẹ́ pé Àgbàlá Gabriel ń copy Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat ń jealous Àgbàlá Gabriel. There's nothing like that. Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbàdàn fẹ̀, ó tóbi. Hamzat ò lè dá gbogbo èèyàn help tán. Ọlọ́run gbórí, Ọlọ́run gbé Gabriel dìde nìyẹn. Ọlọ́run lè ti gbé another philanthropist dìde lọ́la náà, tó náà tó máa ṣe àwọn èèyàn ní ìrànlọ́wọ́. Mélòó ni, mélòó ni? Ṣé gbogbo èèyàn tó wà ní Ìbàdàn lòun nìkan máa kó lè dá gbogbo ẹ̀ ṣe? Kò lè dá gbogbo ẹ̀ ṣe. So major, I don't know why people are twisting its words. Nǹkan tí ò sọ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní twist. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé ó jealous Àgbàlá Gabriel. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé Àgbàlá Gabriel ń copy ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí pé ó ń jealous ẹ̀. Jealous ẹ̀ how? How? How is he jealousing him? He's not jealousing anybody. Kò sẹ́ni tó lè gbaṣẹ́ èèyàn kan ṣe. Do you know how many radio stations is in Ibadan? Ṣebí Oriyomi Hamzat was working in a radio station before he actually did his own. True pé èèyàn ń ràn yàn lọ́wọ́, true philanthropist job pé èèyàn ń ṣe charity, èèyàn ń ràn yàn lọ́wọ́. Oríyọmí Hamzat máa lọ sẹ́wọ̀n lé lórí. Abẹ́ ti gbàgbé ni. Oríyọmí Hamzat pé wọ́n ń ràn yàn lọ́wọ́, that he helped, lórí pé he helped someone. He went to jail for it. Abẹ́ ti gbàgbé ni. Mo bẹ̀rù àwọn Yorùbá o. Àríyàwó àríyàwó àmì àríyàwó kọ̀yálé. Mo bẹ̀rù Yorùbá o. Abẹ́ ti gbàgbé pé Oríyọmí Hamzat lọ sẹ́wọ̀n lórí pé ó help àwọn èèyàn. Abẹ́ ti gbàgbé ni. Lórí pé ó ń ṣe àwọn ọmọ èèyàn, àwọn ọmọ ní títì tó jẹ́ pé ó lọ kọ́lé fún wọn, tó gbà àwọn èèyàn síbẹ̀, tó ń dáná fún wọn, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní charity ẹ̀ ń ṣe o. Ẹ ti gbàgbé pé gómìnà kan rán lẹ́wọ̀n lé lórí pé ó help àwọn èèyàn. Ẹ ti gbàgbé pé ó lọ sẹ́wọ̀n lé lórí based on the fact that he helped someone with his own money o, tí wọ́n rán lọ sẹ́wọ̀n. Ṣebí he was working in a radio station before he owned and created his own.
And he always say pé Àgídìgbò FM is for the people. Torí àwọn èèyàn lòun ṣe dá sílẹ̀. Olú ọmọ ni Oríyọmí jẹ́ nìbàdàn, ní gbogbo Ọ̀yọ́. So kò sí kankan tó ń jẹ́ pé ó ń jealous èèyàn kan àbí èèyàn kan ń copy ẹ̀. Gabriel is not copying any or is not copying Oriyomi Hamzat. They are not even in the same line of work. This one is a pastor. This one is a radio station presenter. Wọn ò ṣiṣẹ́ kan náà débi pé bóyá òwò dà wọ́n pọ̀, bóyá jealousy òwò dà wọ́n pọ̀. Oríyọmí Hamzat òun ṣe pastor now, kò ń ṣe pastor. And àwọn méjèèjì help àwọn méjèèjì, kò sí ètò ń criticize. Oríyọmí help, bó ṣe jẹ́ pé mùsùlùmí ni, ó help Kìrìsìtẹ́nì, ó help àwọn tó ṣẹ̀bi ẹ̀sìn ìbílẹ̀ gan. Àgbàlá Gabriel náà, despite the fact pé ó jẹ́ pé ẹ̀ pastor ni, ó help àwọn tí wọ́n tó jẹ́ mùsùlùmí tí wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì ẹgbẹ́ ẹ̀. So kò sí nǹkan kan tó ń jẹ́ pé bóyá èèyàn kan copy èèyàn kan àbí èèyàn kan ń jealous èèyàn kan, kò sí nǹkan kan tó jọ ọ́. So káwọn bloggers ká má kàn máa create ọ̀rọ̀ from nowhere ní nǹkan tí kàkàkàkà kan má dájà unnecessary sílẹ̀. These two people are helping people and we are all appreciating and praising them. We should be praising them and be praying for them as well. Not that we should be creating arabo to cause fight unnecessarily. And that is what Oriyomi Hamzat came out to explain to people, that Agbala Gabriel ò copy òun o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, pọ́ngbà ṣe òun, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ èèyàn òun ní, ọmọ òun ni, òun nìkan òun lè dá ṣe, kó wọ́n fi sílẹ̀ kó máa ṣiṣẹ́ tọ́lọ́run, iṣẹ́ tọ́lọ́run rán nìyẹn, kó máa ṣiṣẹ́ tọ́lọ́run rán. Òun náà ń ṣe ti tòun, òun náà ṣe kíni, òun náà ń ṣe tòun. Òwò kan ò dí òwò kan lọ́wọ́. Ìyẹn fáwọn èèyàn tó ń pè é, tó ń sọ fún pé Àgbàlá Gabriel ṣe gbá, ó mọ̀ọ́mọ̀, ó ní òun mọ̀ọ́mọ̀ wá ṣe ṣóun yẹn níta ní kí gbogbo àwọn èèyàn bá lè gbọ́, because ó lè jẹ́ àwọn ikọ̀ ti Adédoyin, ẹ mọ̀ pé kò tí ì tán lára àwọn Adédoyin tí wọ́n sì mí ní Oríyọmí Hamzat lórí bí ó ṣe gidá lórí ọ̀rọ̀ Timothy. He spent a lot of money on that Timothy's case that comes from his pocket. He was sued like three times on that Timothy's case. Ṣówó kọ́ ni lọ́ọ̀yà ìmàgbà ní, ṣówó kọ́ ló ń ná ni lórí pé ó ń ṣàánú ni o, tí ò ṣe pé ó gba wọn kọ́bọ̀ lọ́wọ́ family Timothy. Àbà ẹ̀yin èèyàn, àbà ẹ lè máa fi Oríyọmí Hamzat máa fi máa wí Àgbàlá Gabriel. Iṣẹ́ tí Ọlọ́run gbé each and every one of us lọ́wọ́ ó yàtọ̀. Iṣẹ́ tí Ọlọ́run gbélé Oríyọmí Hamzat lọ́wọ́ ó yàtọ̀ sí èyí tó gbélé Àgbàlá Gabriel lọ́wọ́. Àwọn méjèèjì dẹ̀ ń ṣiṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, tí wọ́n dẹ̀ ń ṣàánú àwọn ènìyàn, tínú gbogbo wa ń dùn tá à ń ṣàdúrà fún wọn. Kò yẹ ká kọ́ síjà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, Lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní tó lóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun, gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọ̀jẹ̀dí, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.